Ọmọ Yorùbá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Bàbá Bọ́lá Ahmed Tinubu, the President of Federal Republic of Nigeria, Bàbá Tinubu, wọ́n ti fi Yorùbá, wọ́n ti fi hàn àwọn Fúlàní. Ṣe rí fídíò tó ń play, á máa yà yín lẹ́nu. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, gbogbo àwọn àgbààgbà Fúlàní, wọ́n ti sá kúrò nílùú. Ó shock yín, ó shock mi náà. Màá sọ bó ṣe jẹ́ fún yín, kódà with evidence. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bàbá Tinubu, wọ́n ti jẹ́wọ́ ọmọ Yorùbá fáwọn Fúlàní, according to information tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí báyìí. Tẹ́ bá rántí, mo fọlọ́run bẹ̀ yín, kí tẹ̀ tó sọ̀rọ̀, ẹ bá mi pín fídíò, ẹ pín sí everywhere. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ wípé ẹ̀yin onísùúrù lọ́lọ́run máa ń wà, ẹ̀yìn àwa ọmọ Yorùbá òun lọ́lọ́run wà. Gbogbo ẹnu ni mo fi sọ. Mo sọ fún yín, mo ní tẹ́ bá ti subscribe sórí YouTube channel Masbi TV, kẹ́ni lọ́kàn pé ẹ ti mọ, ẹ ti fẹ́ pé ẹ máa mọ gbogbo nǹkan tó lọ́nù Nàìjíríà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bàbá Bọ́lá Ahmed Tinubu, tẹ́ bá rántí, mo sọ ní about 3 months ago, mo ní àwọn àgbààgbà Fúlàní, wọ́n pe bàbá Bọ́lá Ahmed Tinubu wípé ó yá, wọ́n fẹ́ jẹ́ kí àwọn ọmọ kí bàbá Tinubu kó máa fìyà jẹ àwa ọmọ Yorùbá, débi pé kó gbógun ti bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí tabarẹ́yìn ká ní arẹ́rìn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, nítorí wípé bàbá Tinubu wọ́n yarí fún àwọn Fúlàní, ó ní àwọn àṣírí kan tí mo fẹ́ tú fún yín lè ní tí ẹ̀dẹ̀ máa evidence, tí ó kìí ṣe pé bóyá àfẹnusọ. Bí wọ́n ṣe send ẹ̀ sí mi, mo wò pé no, èmi nìkan ò gbọ́dọ̀ dá gbọ́rọ̀ yìí. Ọ̀rọ̀ eléyìí ti kọjá ọ̀rọ̀ tèmi nìkan máa gbọ́ tí màá panu mọ́, àfi kí n wá bú ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò, kí n wá bú yín gbọ́, pàápàá jùlọ ẹ̀yin ìyá àti bàbá wa tẹ́ lè ṣe kẹ́ má wo Masbi, àtẹ̀yìn tẹ́ fàdúrà ránṣẹ́ sí Masbi. Ó ti di dandan kí n jẹ́ kẹ́ mọ̀ nǹkan tó bá ń lọ nílẹ̀ Yorùbá. Now, bàbá Tinubu yarí, wọ́n ní lóòótọ́ àwọn a gbọ́ pé wọ́n ní wọ́n yarí pé wọ́n ní lóòótọ́ ààrẹ làwọn, ṣùgbọ́n ọmọ Yorùbá làwọn o. Wọ́n yarí because àwọn Fúlàní yìí, wọ́n ṣe débi pé wọn ò tiẹ̀ fẹ́ jẹ́ kí olóyè Sunday Igboho àti gbogbo àwa ọmọ Yorùbá tá a jọmọ kọ, wọn ò fẹ́ jẹ́ kí a rí múmí lórílẹ̀‐èdè Nàìjíríà rárá. Bí wọ́n ṣe rí pé bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí tabarẹ́ nǹkan ní arẹ́rin, ẹmú ẹkì ẹran bí òrẹ̀ kọ́, kí lẹ́ni ṣeré yìí, ẹmú ẹkì ẹran bí òrẹ̀ kọ́, ládéládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Mo sọ kankan, mo ní èèyàn ò ní kọlu bàbá wa olóyè Sunday Igboho kẹ́ni ẹ má kọsẹ̀ ayé. Àwọn àgbààgbà Fúlàní, wọ́n ti kọsẹ̀ ayé báyìí, wọ́n ti kọsẹ̀ fọ̀rí, kódà wọ́n ti kẹ́rù, wọ́n ti kẹ́rù ní information tó ń kọ́ wá lára, wọ́n ti sá kúrò nílùú. Kí ló fà á tí wọ́n fi sá kúrò nílùú? Màá ṣàlàyé ẹ̀ fún yín nísìnyí. Torí pé bàbá Tinubu yarí pé àwọn ò lè jẹ́ iṣẹ́ tẹ̀ tí ẹ fẹ́ jẹ́ káwọn jẹ́ yìí, torí pé wọ́n rí pé bàbá Tinubu stylishly wọ́n perceive pé bóyá bàbá Tinubu fẹ́ ń pé bóyá máa fẹ́ pín Nàìjíríà tàbí wọ́n ní kọ̀kọ̀ pẹ̀lú bàbá wa olóyè Sunday Igboho. Wọ́n mọ̀ pé Ọlọ́run Elédùmarè ló fún bàbá wa lómìnira. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí believe, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá míì wà, wọ́n believe pé bàbá wa olóyè Sunday Igboho, pé negotiation ni wọ́n fi fi wọ́n sílẹ̀. Láéláé, Ọlọ́run tó mú wọn sí Bẹ̀nẹ̀, òun náà ló fi wọ́n sílẹ̀. So bó ṣe wá ní bàbá olóyè Sunday Igboho, wọ́n ń fò káàkiri, wọ́n wọ plane lọ, wọ plane bọ̀, wọ́n as in wọ́n ń gbádùn, wọ́n ń gbafẹ́, wọ́n ń gbádùn òmìnira. Ó jẹ́ nǹkan tó ń bí àwọn olórí burúkú Fúlàní nínú. Kí ló wá ṣe? Wọ́n ti wá ń wá gbogbo ọ̀nà tí wọ́n lè fi make sure pé wọ́n da ìjọba bàbá Tinubu.
Nǹkan àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ ṣe ni wípé wọ́n kọ́kọ́ pe meeting. Meeting tí wọ́n ń pè náà ni ẹ̀rí yìí. Lẹ́yìn tí wọ́n ṣe meeting tán, gbogbo wọn túká. Bí wọ́n ṣe túká tán, pẹ̀lú conclusion tí gbogbo wọn ti jọ conclude, nígbà tó wá yá ni wọ́n ní wọ́n fẹ́ ṣe protest. Ṣé mọ̀ pé mo sọ fún yín, mo ní àwọn àgbààgbà Fúlàní, àwọn ló wà nídìí protest tí wọ́n fẹ́ ṣe yìí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ò gbà mí gbọ́. Ṣe ti wá rí nísìn now? Bàbá Tinubu náà ti wá rí, wọ́n ti rí wípé ọ̀tá àwọn ráúráú làwọn Fúlàní yìí. Bàbá wọn ní bàbá Tinubu wò pé à pẹ̀lú àdúgbò tí àwọn ṣe fún àwọn ará bíi àìmọye tó jẹ́ kó wà lẹ́wọ̀n nu wọn, but bàbá Tinubu temper justice with mercy pẹ̀lú àwọn olórí burúkú ọmọ olè yìí. Now, nígbà tó wá organize protest, wọ́n bẹ̀rẹ̀ sí ní raise flag Russia. Gbogbo wa la rí fídíò yẹn, gbogbo wa la rí. We saw the video níbi tí àwọn ọmọ àlùmájìrì, níbi tí àwọn ọmọ Fúlàní táwọn àgbààgbà wọn tí wọ́n ti sponsor wọn, tí wọ́n kó flag Russia jáde, tó ń pè fún Arewa Nation. I don't have any as in, mi ò ní any problem with that. Ibi tí mo wá ń lọ leléyìí, àṣírí wọn ti wá tú. Bàbá Tinubu náà wá jẹ́ ọ́n wá jẹ́wọ́ ọmọ ọkọ Yorùbá fún wọn. Kí ni ọwọ́ ọmọ ọkọ tí wọ́n jẹ́? Gbogbo alamafẹ́ tí ara wa gbọ́. Lẹ́yìn tá a bá ti wá gbọ́ ilé tán, màá wá play the second video. Ah, ọmọ Yorùbá, mo sọ fún yín, ó ń dùn mí gan pé ọgbọ́n tí bàbá Tinubu ní, the wrong place ni wọ́n lọ lò sí. Báwo ni ò bá ṣe da tó gbogbo ọgbọ́n tí bàbá yìí gbọ́n kọ́ wá lò genuinely and politely sí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá? Lóòótọ́ ti máa ń sọ̀rọ̀ yìí wípé ó pé wa kí ọba Tinubu wá jẹ president Yorùbá Nation, kíníkan kíníkan, ọ̀pọ̀lọpọ̀ máa ń get it wrong. Lówelówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní jo, ọ̀mọ̀ràn ní mọ̀ mí ní sọ jù bẹ́ẹ̀ lọ. Bàbá Tinubu fara wọn mọ̀ pé àwọn ò lè jẹ ààrẹ wa, ṣùgbọ́n àwa ń sọ kí wọ́n lè mọ̀ wípé Yorùbá Nation yẹn ṣàlàṣàfẹ́, nothing more. Nígbà tí àṣírí àwọn àgbààgbà Fúlàní ti tú, gbogbo wọn wọ́n wá dà lọ airport, wọ́n sá kúrò nílùú. Mo sọ fún yín, èèyàn ní kàgbákò, èèyàn ò ní gbógun ti olóyè Sunday Igboho tàbí ilẹ̀ Yorùbá kó má kàgbákò ayé. Àgbá El-Rufai ti kọ àgbákò bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ẹ lè má ti gbọ́ news lẹ́ni. Mo sọ fún yín, mo ní èmi ọmọ yín máa bí TV sẹ́, àfi nǹkan tá a bá fẹ́ gbé síta. Mo sọ fún yín, ẹ mọyì èèyàn tó ń bá mi gather information, I pay them all. Òun ló ṣe ń dùn mí nígbà tí mo pè fún ìrànlọ́wọ́ pé káwọn ọmọ Yorùbá kó dúró tì mí. Gbogbo àwọn nǹkan gadget tá a fẹ́ lò kò ju ₦5 to 6 million lọ, ká kò máa fi ṣe mini studio. Irú àwọn fídíò tí mò ń play one after the other, ó jẹ́ kí n farabalẹ̀ project ẹ̀, kí n lè project iléeṣẹ́ ìròyìn tó gbé. Ṣùgbọ́n nítorí pé àìtí ṣe gbogbo ẹ̀, ó faṣẹ́ yẹn sẹ́yìn. Now, mo fẹ́ play audio yìí. Nígbà tí mo gbọ́ news yìí, mo káwọ́ sórí pé, "Hey, ọmọ Adéyẹmọ má ṣòro ṣẹ́ o, ọmọ Adéyẹmọ má ṣòro gbógun ti o." Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Ọlọ́run ti ń ba ti El-Rufai jẹ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí báyìí. Kódà níbi tọ́rọ̀ yìí lọ, El-Rufai máa ṣẹ̀wọ̀n, àfi tọ́lọ́run bá fẹ́ jẹ́ kó ṣẹ̀wọ̀n, torí pé ó ti jam ẹ̀. Tó bá sọ pé èèyàn kọsẹ̀ ayé, ó ti kọsẹ̀ ayé automatically. Now, ẹ jẹ́ n play audio yìí bọ̀. Kí n tó play ẹ̀, ẹ̀yin ìyá àti bàbá wa, mo bẹ̀ yín nítorí ẹ support platform mi financially. Mo sọ fún yín, a fẹ́ ra standard generator, a fẹ́ ra desktop, a fẹ́ ra phone. Tí bá rẹ́ni ra iPhone 14 Pro Max fún mi or 15 or any iPhone tẹ́sán mọ̀ pé ó wà òkè tó dáa fún ṣe wa yìí, ẹ rà á fún mi. Mo need the professional mic, mo need the projector, mixer, camera, oríṣiríṣi nǹkan ni mo need ní studio tí ìyà ń jẹ mí tí mi ì ní.
Kẹyìn ọmọ Yorùbá, ẹ tì mí lẹ́yìn. Ọmọ Yorùbá tó lè gbé 50 million fún mi wà, ọmọ Yorùbá tó lè fún mi ní 20 million tí ó ní mọ̀ pé òun fún mi lówó wà, ọmọ Yorùbá tí ó lè fún mi ní 500,000 wà tí ó ní mọ̀ pé òun náwó. Ẹ kẹ́ support mi. Fẹ́yìn tọ́lọ́ bá wa bùkún fún, ẹ support mi sórí account number tí mo fẹ́ pè: 0214168704, 0214168704, 0214168704, GT Bank, Zanu Williams Olúwatósìn. Now, ẹ jẹ́ wá, tí n bá ti ń play audio yìí, mo fẹ́ jẹ́ kẹ́ fọkàn bá lọ. Ah, kábíyèsí Elédùmarè, ohun tó máa jẹ́ kí n ṣe ọmọ Adéyẹmọ, Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ kí n rí o. Ohun tó máa jẹ́ kí n dalẹ̀ ọmọ Adéyẹmọ, Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ kí n rí o. Ohun tó máa jẹ́ kí n ro mi tiẹ̀ ní rò, ohun tó máa jẹ́ kí n dalẹ̀ Yorùbá, Ọlọ́run ò ní gbé pàdé mi. Torí ẹlòmíì wà tó ń dalẹ̀ tá à ń rí níta, tó yẹ pé condition tó wà behind ẹ̀ ó kọjá àfẹnusọ. Mo wá fi wákàtí ìbí ẹ lọ pé Ọlọ́run, n tó máa ẹ wàhálà tó máa dé bá mi tàbí ẹnìtì tó máa dé bá mi tí màá fi deny Yorùbá nation, Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ kó ṣẹlẹ̀ sí mi o. Now, ẹ wá gbọ́, àdúrà gbogbo ẹ̀yin ìyá wa ti gbà, ẹ̀yin bàbá wa, gbogbo yín tẹ́ ń gbàdúrà, tẹ́ ń rúbọ, tẹ́ ń ṣoríṣiríṣi, àdúrà yín ti gbà. Ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ kí ẹ gbọ́ news. Kábíyèsí Elédùmarè, ẹ máa gbọ́ o.
Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eegun aláyé, gẹ́gẹ́ bí òwe àwọn àgbà tó máa ń pa ìlọ̀rọ̀ máa fẹ́ dà báyìí láàrin Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, ìyẹn Malam Nasir El-Rufai, pẹ̀lú bí àwọn aṣòfin ìpínlẹ̀ bí ẹgbẹ́ àwọn àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá, Ìyẹn Independent Corrupt Practices and Other Related Offences Commission, ICPC, bó ṣe fẹ́ bẹ̀rẹ̀ ìwádìí ọ̀kan pàtàkì lára àwọn olùdámọ̀ràn El-Rufai tó tún jẹ́ ọlọ́wọ́ tó ẹ̀ lásìkò tó ń ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna, ìyẹn Ọ̀túnba Lawal Shakiru Olújìmí Adébísí, tó pè é mọ̀ sí Jìmí Lawal láti ilẹ̀ Ìjẹ̀bú, bó ṣe ti bẹ̀rẹ̀ ìwádìí ẹ̀ lórí jìbìtì bílíọ̀nù 11 náírà, ₦100 billion, tí wọ́n.
ICPC. Wọ́n sọ pé 100 million, hundred. Kí ló ń fẹ́ sí mi lójú báyìí? Kẹ̀ sáfẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ yìí. Irọ́ lẹ pa, ewu òrìṣà. Eré là ń fọmọ ayò ṣe. Àyìn ẹ kó sì dànù náà, ẹ máa gbọ́ lọ báyìí.
Fẹ́ bẹ̀rẹ̀ ìwádìí ọ̀kan pàtàkì lára àwọn olùdámọ̀ràn El-Rufai tó tún jẹ́ ọlọ́wọ́ ọ̀tún ẹ̀ lásìkò tó ń ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna, ìyẹn Ọ̀túnba Lawal Shakiru Olújìmí Adébísí, tó pè é mọ̀ sí Jìmí Lawal láti ilẹ̀ Ìjẹ̀bú, bó ṣe ti bẹ̀rẹ̀ ìwádìí ẹ̀ lórí jìbìtì bílíọ̀nù 11 náírà, ₦100 billion, tí wọ́n sì ní wọ́n fẹ́ fi ọ̀rọ̀ náà, wọ́n fẹ́ fi mú El-Rufai balẹ̀ nítorí pé àdéhùn àti
Ṣèbẹ́ gbọ́ nǹkan tí wọ́n sọ nísìn? Ṣe gbọ́ tó sọ? Ah, bàbá Tinubu, that man is a, kí ni mo lè fi bàbá ìwé náà? I don't just know what to qualify him with. Bàbá yẹn gbọ́n. Àánú ọmọ Yorùbá tí ò tí wà sí lójú wọn sìn ló ń jẹ́kọ̀ọ́ tó ń dùn mí. Nígbà tó fẹ́ wọ́n El-Rufai lẹ́wọ̀n, kí ni wọ́n ṣe? Wọ́n lọ straight. Ah, Nàìjíríà ní ṣe rí báyìí. Nǹkan tí mò ń sọ lélẹ̀ tí mo fi ní kẹ́ support mi, ká ra standard generator. Kẹ jẹ́ kí n sáré lọ gbé lantern, kí n sáré lọ gbé ìṣàjẹ́bù. Ṣe rí pé bí wọ́n ṣe fẹ́ bá Tinubu, ah, mo máa ń sọ fún yín pé àwọn olóṣèlú wọ́n ya wèrè gan. Nigerian politicians, wọ́n gbọ́gbọ́n àrékérekè. Nígbà tí wọ́n rí pé bàbá Tinubu, nígbà tí bàbá Tinubu tí wọ́n fẹ́ fìyà jẹ El-Rufai, wọ́n tamper o. Wọ́n mọ̀ pé tí gbùrù bá fa okùn, okùn á fagbó. Now, bàbá Tinubu mọ̀ clearly pé kò sí báwọn ṣe fẹ́ báyẹn jà tí yẹn ò ní dárúkọ El-Rufai, torí gẹ́gẹ́ bí news tá a gbọ́ yìí, tó bá jẹ́ àtẹ̀bọ̀ kó jẹ́ new, kò sí bí ẹni tó jẹ́ igbákejì tàbí lára àwọn aide tàbí lára àwọn tọ́jọ́ ń ṣiṣẹ́, kò sí bó ṣe fẹ́ kó 100 billion, kò sí bó ṣe fẹ́ kó 100 billion tí governor ò ní mọ̀. Àdẹ̀gbáriwo lá, àgbáriwo ń gbà yẹn, àdẹ̀gbáriwo up till now náà. So therefore, Tó bá nawọ́ gan nísìnyí, kò sọ́gbọ́n, ó máa dárúkọ El-Rufai. Ṣe wá rí pé Rufai ti rẹ́wọ̀n rí báyìí? Ṣe rí pé ó ti jam ẹ̀? Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo àwọn tó kù nínú àwọn Fúlàní, wọ́n ti sá kúrò lù. Tí n bá sọ fún yín pé náà ń jó lórí omi, ẹ ní kí n lọ kó evidence ẹ̀ wá. Kí n tó play evidence yẹn again fún yín, ẹ já dọ̀dọ̀ bàbá wa Láàólá Bitter Tea.
Láàólá Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólá Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, yìí ènìyàn wa. Láàólá Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe àgbo, tó ń ṣe àdódùn pẹ́ lórí ẹ̀. Bóyá nǹkan ọmọkùnrin yín kéré, tẹ́ fẹ́ jẹ́ kó wà normal prámpram, kó máa ṣá prápra, tẹ́ fẹ́ máa pẹ́ lórí ẹ̀, ẹ fẹ́ àdódùn, ẹ fẹ́ ẹni tó bá ní prostate cancer, heart problem, liver problem, ulcer, àdáàjìnà, anything tẹ́ mọ̀ pé àgbo lè kí ọ, ẹ má hesitate láti pe bàbá wa Láàólá Bitter Tea. Mo lè fọwọ́ wọn sọ̀yà. Now back to our issue. Gbogbo kódà títí kún àwọn emir, wọ́n ti ń sá kúrò lù. Mo máa ń sọ fún yín pé bàbá Tinubu òrànyàn òun ló ṣe wá ń dùn mí tá à ń fojoojúmọ́ pariwo òmìnira, tí bàbá yóò lè lo anxiety, tí wọ́n lè lo agbára tí wọ́n ní láti fi kó àwa ọmọ Yorùbá kúrò lóko ẹrú. Ọmọ Yorùbá, Ọlọ́run tuntun ti ń gbèjà wa. Mo fi Ọlọ́run ṣẹ̀rí fún yín, Ọlọ́run ti ń gbèjà wa ọmọ Yorùbá. Ọlọ́run ti ń ṣe àmì sí àdúrà tiwa, torí àdúrà tiwa ni wípé káàrin wọn má tò, kí gbogbo ẹ̀ lè tètè pín, torí mo mọ̀ pé bí àwọn Fúlàní lórí burúkú yìí bó ṣe ń sá kúrò lù, wọn ò lọ jìnnà. Inú Niger Republic ni wọ́n máa wà. Inú Niger Republic ni wọ́n máa wà, tàbí kó wà ní Chad, or kó wà ní Mali. Àwọn ìlú àwọn Fúlàní lórí burúkú yẹn ni wọ́n máa ń lọ, torí wọ́n mọ̀ pé ibẹ̀ láyé ti lè gba àwọn. Even tó bá padà declare wọn wanted, wọ́n mọ̀ pé níbẹ̀ yẹn wọ́n á protect àwọn, torí kò ń ṣe democracy ni wọ́n ń lò ń bẹ̀. So wanted wọn ò lè dé gbogbo ibi tí military ti ń rule. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa jó, ká máa yọ̀. Ẹ jẹ́ kí a máa yọ̀. Ẹ tí gbọ́ kankan o. Mo sì máa play audio yẹn tán. Lẹ́yìn audio yẹn, màá tún wá play video kan fún yín kí gbogbo wa jọ rí náà pé ẹja máa gbọ́ lọ.
Nítorí pé àárín òun àti Tinubu ti dàrú. Related Offences Commission, ICPC, bó ṣe fẹ́ bẹ̀rẹ̀ ìwádìí ọ̀kan pàtàkì lára àwọn olùdámọ̀ràn El-Rufai tó tún jẹ́ ọlọ́wọ́ ọ̀tún ẹ̀ lásìkò tó ń ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna, ìyẹn Ọ̀túnba Lawal Shakiru Olújìmí Adébísí, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Jìmí Lawal láti ilẹ̀ Ìjẹ̀bú, bó ṣe ti bẹ̀rẹ̀ ìwádìí ẹ̀ lórí jìbìtì bílíọ̀nù 11 náírà, ₦100 billion, tí wọ́n sì ní wọ́n fẹ́.
Ṣe rí pé lórí burúkú làwọn ará bíi 100 billion? Ah, kábíyèsí Elédùmarè, Ọlọ́run má kú sùúrù o. Ah, mi gbọ́dọ̀ jọ lọ́hùn, mi ì tiẹ̀ lè jọ lọ́hùn. Gbogbo àwọn Fúlàní, màá ti kódà màá ti bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ wọ́n ti bá jọ lọ́hùn. Ń tọ́lọ́hùn fi ju àwa èèyàn lọ nìyẹn. Ah, kábíyèsí, Ọlọ́run kú sùúrù. 100 billion, 100 billion. Ẹ lọ wo àwọn tó ṣe WAEC ń sìn, tó ṣe ní public school, ọ̀pọ̀lọpọ̀ wọn nísìnyí báyìí wọ́n ti fèsì wàhálà. Àwọn tó ṣe senior WAEC, Ọ̀pọ̀lọpọ̀ wọn ní WAEC office ò release, kò release result wọn. Wọ́n níjọba jẹ gbèsè, mostly Ondo State. Almost gbogbo àwọn ọmọ tó wà ní public school ní Ondo State ni wọ́n release the result wọn. Wọ́n kọ indebted síbẹ̀ pé ìjọba jẹ gbèsè ẹ̀. Ẹ́ ládùúgbò bílíọ̀nù táwọn wèrè yìí pín láàrin ara wọn, wọn ò value education, wọn ò value health care, wọn ò value road, wọn ò value electricity. Tó bá jẹ́ Kotonu ni mo wà nínú tó mú wọn ò ní mú lọ. Tó bá máa mú lọ gan, wọn á ti sọ lórí rédíò, everybody á ti gbọ́ pé ìgbà báyìí sígbà báyìí wọ́n fẹ́ túná ṣe bìkọ́. Ṣé you see what I'm talking about? Ṣé bá ṣe fẹ́ continue rèé? Is this how we are going to continue? A dẹ̀ sọ pé a fẹ́ lọ. Ẹ̀yin wèrè kan, ẹ wá kó bíríkótó, ẹ kó bíríkòtó, ẹ wá ní ẹ fẹ́ ṣe òfin, òfin tí àwa tá à agitate, tá à ń pariwo pé a fẹ́ dá dúró. Are we not entitled to our opinion anymore? We are all entitled to our opinion. Moreover, self-determination is not a criminal act, is not a criminal activities. Self-determination is our legal right. We, the indigenous people of Yoruba land, we are entitled to our opinion. A dẹ̀ lè dìde ní anytime pé ó dá o, ìtabàjọba yìí ṣe ó tó gẹ́. Moreover, èmi ò rò pa nídìí referendum tabaníkà wo lọ wò bọ̀, because ọtún nǹkan tó ju referendum lọ àní lọ́wọ́, which is the 1914 amalgamation. It stated it clearly that Igbo, Yoruba and Hausa, we are not one. A ò kì í ṣe ẹyọ kan. We are not one country. We are three different nations and some other nations that are minors. Wọ́n wá da gbogbo wa pọ̀ 1914. Ọlọ́run dẹ̀ bá wa ṣe document tí wọ́n jọ sign. Wọ́n ní after 100 years, tí ìbágbé wa tí ó bá wọ̀, tí ìlọsíwájú tí ó bá sí, àǹfààní wà fún wa láti pín automatically, láì tiẹ̀ sọ̀rọ̀, láì sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ referendum àbí anything. We have the right to make the decision. The Yoruba leaders have the right to call for separation, torí pé we are a kì í ṣe orílẹ̀-èdè kan right from time, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá wa emeritus merited professor Adébánjí Akíntóyè, bàbá stated it clearly. Yes, lánàá lánàá yìí ni bàbá sì sọ. Kó tó di pé màá play audio yẹn fún yín, ẹ jẹ́ kí a gbọ́ ilé ìtọ́nà, kó má dàbí pé mò ń ṣe kúmọkùmọ. We just need to analyse it, torí tá a bá analyse ẹ̀, àwọn tí wọ́n ní audio yìí, wọ́n lè fún wa ní copyright. That is one thing a lot of us don't know. Kàìmọ̀ ìgbà tí wọ́n ti gbé channel mi wálẹ̀.
Wọ́n fẹ́ fi ọ̀rọ̀ náà
Pàápàá jùlọ àwọn tí wọ́n nífẹ̀ẹ́ wa, tí wọ́n ń rojọ́ wa níbi fáwọn èèyàn káàkiri. Lára àwọn tí wọ́n ń rojọ́ wa fún, tá a bá lo fídíò wọn, wọ́n lè kó sí wọn nínú pé kó fún wa strike pẹ̀lú iṣẹ́ gidi tá à ń ṣe. Òun ló ṣe ń dùn mí pé àwa ta sọ pé à ń jà fún Yorùbá Nation, ṣé lára wa ló jẹ́ ká lọ máa tẹnu bọlẹ̀, ká máa bàyàn jẹ́? Kò dẹ̀ lè dùn mí, torí èmi kọ́ ni first person tó máa ṣe fún. Ó ti di bárakú fún wọn. Ẹ lè stop èmi. Mo fi Ọlọ́run búra fún yín, ilé tọ́lọ́run kọ́ ni mí. Ẹni tó bá fẹ́ dá mi wó, á wó, á parun, á parun tìrantìran. I am unstoppable. I am unstoppable. Nobody invited me to this movement. Ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ àwọn tí wọ́n dẹ̀ ń tẹnu bọ̀lẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn bá mi nu movement yìí ni. Ọ̀rọ̀ yìí ò ń ṣe níyì. Ọlọ́run á jẹ́ kí ẹ confront mi o. Gbogbo ohun tí à ń dákẹ́ gbogbo ayé bá wa.
Tí wọ́n sì ní wọ́n fẹ́ fi ọ̀rọ̀ náà, wọ́n fẹ́ fi mú El-Rufai balẹ̀, nítorí pé àárín òun àti Tinubu ti dàrú. Ẹ rántí pé lára àwọn alágbára àti gbajúmọ̀ olóṣèlú ilẹ̀ Haúsá tó dúró ti Tinubu lásìkò ètò ìdìbò ààrẹ ọdún tó kọjá òní Malam Nasir El-Rufai tó wà nípò gómìnà ìpínlẹ̀ Kaduna nígbà náà. Ṣùgbọ́n tó jẹ́ pé lẹ́yìn tí Tinubu gbàjọba, tó ti bẹ El-Rufai pé yóò bóun ṣiṣẹ́ lókè bóun kí ètò ìdìbò tó dé, ó ní àwọn aṣòfin náà kọ̀ láti fòǹtẹ̀ lu El-Rufai gẹ́gẹ́ bíi mínísítà, tí wọ́n ní wọ́n kọ lẹ́tà kan pé.
Ó ní ewu fún ètò ààbò orílẹ̀-èdè tó bá yàn ní mínísítà. Ṣùgbọ́n tí El-Rufai fẹ̀sùn kan Tinubu kiri pé òun gan ló wà nídìí tí wọ́n fi fòǹtẹ̀ lòun, nítorí pé kò ṣeé ṣe kí ààrẹ fẹ́ kán fòǹtẹ̀ lu ẹnìkan, káwọn aṣòfin tó tún wá jẹ́ pé ó ń darí bó ṣe wù ú, wọ́n wá yarí pé àwọn ò lè fòǹtẹ̀ lù ú. Ó ní ọwọ́ lọ́wọ́ Ísọ̀ òun lòun Jákọ́bù lọ̀rọ̀ náà, àti pé Tinubu ló wà nídìí ẹ̀. Látìgbà yìí ẹni ààrẹ El-Rufai àti Tinubu ti gúnrégé. Kódà tí El-Rufai tó ti ń ṣe ìpàdé ìkọ̀kọ̀ pẹ̀lú àwọn alátakò ẹgbẹ́ òṣèlú APC kiri, èyí tó jẹ́ ká máa sọ pé ó ti ń ṣiṣẹ́.
Ṣé ń gbọ́? Ẹ jẹ́ ká sáré dé ọ̀dọ̀ bàbá wa Máyégún, tá a bá dé ká continue ẹ̀.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọ lọ, a kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Bàbá Máyégún jẹ́ ògbóǹtarìgì babaláwo adífábẹ́niwẹjú. Ìwọ tó bá fẹ́ dira, ẹ pé bàbá Máyégún, nọ́mbà wọn nìyẹn. Tàbí tó bá fẹ́ tẹfá, o fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀, o ní spiritual problem, àbí o kò ń wá nǹkan tajà, tàbó fẹ́ gbàwé ìgbélùú, òun wojú Ọlọ́run fọ́mọ, ẹ pé bàbá Máyégún. Nǹkan tí wọ́n good at it nìyẹn. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ nígbàgbọ́ nínú ìṣẹ̀ṣe ni kẹ́ pè wọ́n. Mi ní kẹ́ anybody lọ bá wọn, torí àwọn tó máa ń pè mí almost on a daily basis, tó máa ní jọ á nídìí babaláwo tó confirm àṣegbá àṣàwò ń tàdé ń gbọ́ nípa bàbá Máyégún, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, tàbá wá ròyìn wọn fọ́mọ Yorùbá. Now let's continue the audio.
APC kiri, èyí tó jẹ́ ká máa sọ pé ó ti ń ṣiṣẹ́ láti rí i pé wọ́n yọ Tinubu kúrò lórí àlééfà lọ́dún 2027.
Ṣé ń gbọ́?
Ṣá o, lójijì ni wọ́n gbé ìgbìmọ̀ ẹlẹ́ni ìwádìí tí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Kaduna ni wọ́n gbé dìde pé ká wádìí El-Rufai, nítorí pé owó tó lé ní 400 bílíọ̀nù náírà, ₦400 billion, ẹni wọ́n ní El-Rufai èlò jí kó láàrin ọdún 2015 sọdún 2023 tó ṣèjọba.
Ṣé ẹ̀rọ Mọ̀lì?
Bó tiẹ̀ jẹ́ pé El-Rufai tí ni wọ́n parọ́ fún òun ni àti pé ìjà òṣèlú ni wọ́n bò ń jà, ṣùgbọ́n ọ̀rọ̀ tó ti bẹ́yìn yọ o, wọ́n tó ti fẹ́ gbógun ti El-Rufai lọ́nà míì. Jimmy Lawal tí wọ́n ló jẹ́ ẹ̀mí ẹ̀ tó jẹ́ ọlọ́wọ́ ọ̀tún ẹ̀ tán ní àṣírí pọ̀ láàrin wọn ìjọba ti fẹ́ gbé báyìí o, tó sì jẹ́ pé owó bíi bílíọ̀nù 11 náírà, 11 billion, èyí wọ́n fẹ́ máa ṣèwádìí ẹ̀. Nínú àtẹ̀jáde tí àjọ ICPC tó fi ránṣẹ́ sí gbogbo àwọn agbófinró, pàápàá àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ àti àjọ tó ń rí sí báwọn èèyàn ṣe ń wọlé sórílẹ̀-èdè, immigration, ó ní pé àwọn ti gbọ́ pé Jimmy Lawal ọlọ́wọ́ tó El-Rufai ti fẹ́ sá lọ lórílẹ̀-èdè yìí o.
Ṣé ń gbọ́?
Nígbàkúgbà tán bá rí tán bá wọn gbé. Kódà gbọ́ pé àwọn àjọ ICPC wọ́n ti fẹ́ ránṣẹ́ pé àwọn òṣìṣẹ́ tó ṣiṣẹ́ lábẹ́ ìjọba El-Rufai bíi 20, 20 government officials lórí jìbìtì bílíọ̀nù 250 mílíọ̀nù 250 mílíọ̀nù dọ́là, 350 million, tí yóò sún mọ́ 500 bílíọ̀nù náírà, ₦500 billion owó àsìkò yìí, pé ìní wọ́n ṣe báṣubàṣu ní àsìkò El-Rufai tó sì fẹ́ máa ṣe ìwádìí náà.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ègé.
Ẹ̀míṣà Yorùbá tó tó gbọ́ pé ibi tí ọ̀rọ̀ ń bọ̀ báyìí tí wàhálà yóò ti ṣẹlẹ̀, ó ní wípé bá a bá fa gbòòrò, gbòòrò yóò fa gbò. Bàbá ṣèwádìí gbogbo àwọn tá à ń sọ yìí, níṣẹ́ ni yóò padà kan El-Rufai. Eléyìí inú sì dá wàhálà lẹ̀ lágbo òṣèlú pé ìjà Tinubu àti El-Rufai ó ti ń lágbára sí o, àti pé kò sí sẹ́ni tó mọ̀ ibi tí yóò yọrí sí.
Now, ẹ̀yin èèyàn wa, ẹ rí i pé mi ì parọ́ mọ́ wọn. Gbogbo wa la fetí wa gbọ́. Ara ìdí tí olórí burúkú El-Rufai àtàwọn Fúlàní yòókù ẹ̀, ara ìdí tí wọ́n ti fẹ́ jẹ́ ká pín nìyẹn. That is one of the major reasons tí wọ́n ṣe ń ṣe àtakò, tó ṣe ń fi ojoojúmọ́ fi robi sí bàbá wa olóyè Sunday Igboho, ni wọ́n ṣe fi robi bàbá wa Professor Banji Akíntóyè àti gbogbo àwa ọmọ Yorùbá pátápátá, torí wọ́n mọ̀ pé tí Nàìjíríà bá pín lè ní, Tí yóò bá lọ, tí Ìgbò lọ, tí táwọn Haúsá náà lọ, wọ́n mọ̀ pé kò sí nǹkan kan fún Fúlàní mọ́. Wọn bá nǹkan tí wọ́n ń jẹ nílẹ̀ Haúsá yìí, wọ́n mọ̀ kó máa dúró lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n wá ń wá gbogbo ọ̀nà láti rí i pé wọ́n fa ìjọba Tinubu ìyá, torí pé wọ́n rí pé bàbá yẹn ó ẹ wò kẹ́ má kí n fi ogbó ẹnu sọ̀rọ̀. Now, mo wá fi Ọlọ́run bẹ gbogbo yín, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ nǹkan tí gbogbo nǹkan tẹ́ gbọ́nu audio yìí, ẹ tètè má bá a kọ sí comment section, kẹ́ máa fẹjọ́ wọn sùn àjọ àgbáyé, kẹ́ máa comment síbẹ̀, kẹ́ jẹ́ kí wọ́n mọ̀ pé àmọ̀kọ́ tá à ń sọ tàbí sọ pé a fẹ́ kúrò lórílẹ̀‐èdè 419 yìí. Ẹ bá wa kọ síbẹ̀ pé Chief Sunday Igboho is our representative, Professor Adebanji Akintoye is our representative, they are our mouthpiece, they are representing us. Ẹ jẹ́ ká máa kọ síbẹ̀, torí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Ọlọ́run ti wà lójú iṣẹ́ o. Ṣèbẹ́ rí news tí mo gbé wá, fídíò tí wọ́n upload last nípa ìròyìn ayọ̀ tí gbogbo wa fi etí wa gbọ́ yá, tí gbogbo wa fi etí wa gbọ́. Wọ́n ní rally, rally la máa ṣe ta fi máa gba Yorùbá Nation. Tẹ́ bá dẹ̀ rántí dáadáa, bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, bàbá ti sọ tipẹ́tipẹ́, wọ́n ní rally yìí táwọn kan sọ pé entertainment ni, òun la máa ṣe tí yóò bá dẹ̀ fi kúrò lóko ẹrú. Ẹni tó sọ̀rọ̀ yẹn lè ní prophet tó jẹ́ pé wọ́n dédé sọ̀rọ̀ ni. Ìgbà míì wà, in 10 years he might not say anything, in 5 years wọ́n lè má sọ kankan, 3 years wọ́n lè má sọ kankan, but nǹkan tó bá ti sọ báyìí, gbàgbé ẹ̀, kò sọ̀rọ̀ lórí ẹ̀. Wọ́n ní rally tí ṣe Sunday Igboho ń ṣe, òun la máa ṣe tá a fi máa gba Yorùbá Nation. Ó yà yín lẹ́nu, ó yà èmi náà lẹ́nu, ó yà èmi náà lẹ́nu. Ó yẹ jẹ́ ká gbọ́ nǹkan audio tí bàbá fi ránṣẹ́ sí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé lánàá. Ó yẹ jẹ́ kí n play ẹ̀ now. Ẹ jẹ́ bá mi listen attentively. Tí ó bá fi bẹ́ẹ̀ loud, kẹjọ kẹ bá wa endure, torí náà tó mú lọ, ó destabilize a lot of things ni mo fi sọ fún yín pé ẹ support mi. Nothing is small. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ follower mi ní gbogbo platform mi, you are more than 2 million. Ẹ wá imagine nínú èèyàn 2 million, kéèyàn 100,000 pé kọ́kọ́ dà wọn kọ́kọ́ dà 10,000 tàbí 1,000 fún mi is something. I need the standard generator mi báyìí, I need a lot of equipment, I need the phone gidi. Now, ẹ jẹ́ kí n play ẹ̀, òun rèé.
Humble message to our exalted Obas comes from me, Professor Banji Akintoye, leader of the Yoruba struggle for self-determination. I am
Ọmọ ẹni
beyond myself in joy for having our Obas now coming forward to join us and give their great dignity to the struggle for our Yoruba nation out of Nigeria. We Yoruba have never belonged to Nigeria. We are a different sort of people fighting always for progress, for the future of our children, and for prosperity among our people. That's our nature. That's the nature of the culture that our ancestors from ancient times created. But in Nigeria, we have been made to suffer suppression, and we have lost a great deal of our creativity, of our enterprising nature, and of our unity and sense of responsibility, and diligent attendance to the welfare of our people. So, Father, our fathers, the Obas, we are thankful that you are coming to join us. The end must now come to this degradation of our nation in Nigeria. And particularly, the end must come to the depression, suppression of our traditional rulers in the context of Nigeria. We are not a subject people to any people. We are not subdued to any people. And we should not allow ourselves to be treated like a subdued people.
The only answer is that we leave Nigeria and create our own country and rule ourselves in our own age-old ways. So we thank our Obas.
Tí ní káwọn ọmọ ẹ̀ kọ́.
I am greeting you on my knees because that's what our tradition demands that we, your people, should do. I come from the same kind of blood that you come from, the royal blood of the Yoruba people. I have the greatest respect for you and I love you. Thank you very much.
God bless you.
We have been organizing that some of our Obas and some of our men will come to visit palace after palace. But then the youth rallies in Nigeria started and we decided to stop. We are going to hold a meeting by Zoom in the next few days so that we can get to know one another more and so that we can prepare for the visits of our people to the palaces. Thank you, our fathers. God bless you all. God bless Odua. God bless the land of Odua. Thank you.
Ó jẹ́ ọ̀rọ̀ tí bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n fi ránṣẹ́ sí wa. Now, ẹ má gbàgbé, comment ó ṣe kókó. Gbogbo nǹkan tí mo ti sọ látàárọ̀, gbogbo ẹ̀yin ìyá bàbá tẹ gbọ́ dé stage, ẹ máa bá a summarize ẹ̀ sí comment section ní English, kẹ́ jẹ́ kí àwọn international communities kọ́ mọ̀ nǹkan tó ń lọ, kí wọ́n mọ̀ pé kàkà kó rọ̀ lára ìyá àjẹ́ ń ṣe ló ń le sí i. Now, ẹ má gbàgbé, fún ẹ̀yin tó bá fẹ́ gbópolówó ọjà fún wa, we are open for advert tó rà need the serious finance support. Ẹ fún wa ní advert. Ẹ̀yin tó bá fẹ́ fún wa ní advert, tàbí ẹ fún wa ní information, tàbí ẹ fi kọ́kọ́ ránṣẹ́ sí wa, tẹ́fẹ́ send receipt sí wa, tàbí ẹ ní any update tó wúlò tí ò ta kò kọ́ tá à ń ṣe, ẹ pè mí sórí WhatsApp number mi, +229 5774 7970, +229 5774 7970. WhatsApp number mi nìyẹn. Ẹ pè mí, ẹ bá WhatsApp only. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, ẹ subscribe, kẹ́ tẹ notification button yín, kẹ́ dẹ̀ fún gbogbo àwọn loved ones yín. I love you all.